Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìn kò dédé àsìkò yìí. Bákan náà, àkọọ́lá Jímọ̀ òní yìí, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbìyànjú àti sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣíṣọ lójú ìpinnu àti ṣe ìdásílẹ̀ àti kọ́ àwọn iléègbé eléyìí tó tó 2,000 jákèjádò àwọn ìpínlẹ̀ 12 nígbà tí yóò bá máa fi di oṣù tó gbẹ̀yìn nínú ọdún yìí. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ní wípé kì í ṣe ìyanṣẹ́lódì làwọn ń pè fún bí kò ṣe ẹ̀tọ́ àwọn lábẹ́ òfin. Àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ́wọ́ tó ògbóǹtarìgì adigunjalè agbésùmọ̀mí ajínigbé obìnrin kan. Àwọn ọlọ́pàá ṣe ìkọlù sí àwọn ajínigbé tí wọ́n sì rọ́wọ́ tó wọn, tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń lo ojú òpópónà márosẹ̀ ìlú Èkó sílùú Ìbàdàn ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti jẹ́ kí àwọn ìpèsè iná mọ̀nàmọ́ná èyí tó wà lójú òpópónà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ọ̀hún náà kó lè sún síwájú sí i. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́bọ̀ Thursday àná òun náà ló ti pàṣẹ fún iléeṣẹ́ ìjọba èyí tó ń rí sí ilé ìgbé àti ìdàgbàsókè àwọn àwùjọ lórílẹ̀-èdè wa Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ àkànṣe lórí kíkọ́ àwọn ilé tó lé ní 2,000 jákèjádò àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà nígbà tí yóò bá máa fi di ìparí ọdún 2024. Gẹ́gẹ́ bí ìròyìn náà nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ Thursday látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn àti ìkànsíra ẹni Àjúrì Ngelale, Tinubu náà ló pa àṣẹ náà lẹ́yìn ìgbà tí wọ́n ń gbé ìgbésẹ̀ lórí àtúnṣe ìyẹn àti bẹ̀rẹ̀ lórí àwọn ilé ìgbé tí wọ́n yà sọ́tọ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àtúnwá Ìrètí, ìyún Renewed Hope City, èyí tó wà ní Katsina nílùú Àbújá. Ní inú ìròyìn náà lọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n tó mílíọ̀nù 28 òun náà ni wọ́n wà ní aláìnílé lórí, àti wípé ilé ìfowópamọ́ Mortgage Bank orílẹ̀-èdè wa Nàìjíríà àti ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé ìfowópamọ́ àgbáńláyé ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí ilé ìgbé kó dìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá ní nígbà tí yóò bá máa fi di ìparí ọdún 2024 tá wà nínú rẹ̀ yìí, àwọn ilé ìgbé tí wọ́n ti tó 2,000 ni yóò ti máa wà níkàlẹ̀ fún ìgbé ní àwọn ìpínlẹ̀ bíi 12 kan nínú àwọn ẹkùn méjì nínú ẹkùn mẹ́fà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí wọ́n yóò pe àwọn ilé ìgbé náà ní Renewed Hope Estate. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC ti sọ wípé ìgbèǹdéke eléyìí tí àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe wípé kí àwọn òṣìṣẹ́ kí wọ́n lọ máa jẹ ìgbádùn ìyanṣẹ́lódì ọ̀hún náà, bí kò ṣe wípé àwọn ń jà fún ẹ̀tọ́ àwọn eléyìí tó jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí ó ṣe. Àgbájọwọ́ NLC pẹ̀lú TUC lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti fẹnu kò láti fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèǹdéke ọjọ́ 14 láti mú àwọn ìlérí onígun 16 èyí tí wọ́n ṣe fún àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní oṣù kẹwàá ọdún tó kọjá ṣẹ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ olórí ìkànsíra nínú àjọ NLC ọ̀hún náà, Uchenna Ekwe, ló jẹ́ kí èyí kó di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní àná. Ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n pe ikọ̀ tiwọn ní 93 Battalion tó wà lábẹ́ ìṣàkóso àṣẹ 8 Brigade ètò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan tó jẹ́ ajínigbé níbi tí ó ti wá gbé owó tó gbà láti ọwọ́ àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Taraba.
Arábìnrin ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Janet Igua, èyí tí ó jẹ́ ìyàwó ìkan nínú àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí ọ̀hún tó jẹ́ igbákejì sí aláṣẹ àwọn agbésùmọ̀mí, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kenneth Wase, èyí tí ó ti di olóògbé tẹ́lẹ̀, tó wá jẹ́ ọkọ rẹ̀ yìí ló sì ń ṣe aláṣẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Àtẹ̀jáde ọ̀hún náà ló wá láti ọwọ́ ẹni tó jẹ́ adelé adarí àwọn ikọ̀ ọmọ ogun ọ̀hún náà, New Six Brigadier, ètí wọ́n pe orúkọ rẹ̀ ní Nichenat Òní Olúbọ́dúndé. Arábìnrin ọ̀hún náà ni wọ́n pè ní ẹni ọdún 31 tí ó sì fẹ́ wá gbé owó tó tó mílíọ̀nù 1.5 náírà níbi tí wọ́n ti rọ́wọ́ tó. Àgbáríjọ àwọn ajínigbé kan àti àwọn tí ń ṣòwò ìgbébọn fúnni kan, èyí tí wọ́n sọ wípé wọ́n lọ́wọ́ nínú ìwà agbésùmọ̀mí jákèjádò àwọn ìpínlẹ̀, ni àwọn ọlọ́pàá sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ rọ́wọ́ tó wọn ní ọjọ́bọ̀ Thursday. Ẹni tó jẹ́ alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ACP Olúmúyìwá Adéjọbí, ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde èyí tó fi bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àárọ̀ ní ọjọ́ Ẹtì Friday. Nínú àtẹ̀jáde rẹ̀ ló sọ wípé ikọ̀ àwọn ọmọ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣe àkọsílẹ̀ ìjáwé olúborí bí wọ́n ṣe ń gbógun ti ìwà burúkú àti ìwà agbésùmọ̀mí jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, bí wọ́n ṣe ń gbìyànjú àti fọ orílẹ̀-èdè Nàìjíríà yìí mọ́ lọ́wọ́ wọn ikọ̀ agbésùmọ̀mí. Òní láàárọ̀ ọjọ́ 8 oṣù kejì ọdún 2024 ni wọ́n rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí kan ní agbègbè Àbújá, Kaduna, Kogi, Nasarawa, tí wọ́n sì rọ́wọ́ tó wọn pẹ̀lú bí wọ́n ṣe gba àwọn ìbọn àti bí ìbọn AK-47 ní ọwọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń lo ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn tí wọ́n jẹ́ ọlọ́kọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti ń gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe fi iná tí wọ́n fi ń ríná sí ojú òpópónà wọn, èyí tí wọ́n pè ní street light, ní òpópónà ilé tí wọ́n pè ní agbègbè Long Bridge. Ibẹ̀ náà ni wọ́n ti ń béèrè wípé kí iná náà kó tún sún síwájú sí ibi tó wà náà lọ. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti tọpinpin bí wọ́n ṣe ń fi àwọn náà sí ojú òpópónà márosẹ̀ yìí ní àsìkò tí wọ́n fi sí yìí náà ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ awakọ̀. Ìkan lára àwọn tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, Kabiru Ọláwálé, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé fífi àwọn náà wọ̀nyí sí ojú òpópónà yìí, òun náà ni yóò tún jẹ́ ọ̀nà ààbò fún àwọn tí àwọn ní ojú ọ̀nà náà lóòrèkóòrè, tí yóò sì di ìwà ọ̀daràn àti ìwà agbésùmọ̀mí tí yóò sì dínkù. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn amòòkùnṣìkà inú òkùnkùn òun náà ní ń gbé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n gbé ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kí ètò ààbò kó tún fẹsẹ̀ múlẹ̀ lójú òpópónà márosẹ̀ yìí, èyí tí wọ́n ti ń jiyàn gbé lóòrèkóòrè. Àwọn ọlọ́kọ̀ ọ̀hún náà ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jẹ́ kí àwọn iná street light wọ̀nyí kí ó tún lọ síwájú jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, Gbàgede Ìmọ̀_22. Yóò ṣeé ṣe o kí a tún máa lọ. Ẹ̀já gbọ́ kókó onú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti kéde ìpinnu àti bẹ̀rẹ̀ sí ní sísọ lójú àwọn iléègbé tí yóò tó 2,000 ní àwọn ìpínlẹ̀ 12 nígbà tí yóò bá máa fi di ìparí ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ pẹ̀lú òǹṣòwò orílẹ̀-èdè wa Nàìjíríà ti ní kì í ṣe wípé ìyanṣẹ́lódì làwọn fẹ́ bí kò ṣe láti jà fún ẹ̀tọ́ àwọn lábẹ́ òfin. Ọwọ́ àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti bá ògbóǹtarìgì arábìnrin kan tó jẹ́ ajínigbé. Àwọn ọlọ́pàá ti ń gbéná kárí pẹ̀lú àwọn ajínigbé tí wọ́n sì ń rí àwọn ìbọn gbà lọ́wọ́ wọn. Àwọn ọlọ́kọ̀ tí ń lo ojú òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn ti gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Tí wọ́n sì ń pè fún wọn wípé kí wọ́n tẹ̀ síwájú àti máa ṣe àwọn iná mọ̀nàmọ́ná tí ń bẹ lójú òpópónà. Ẹ̀yin ará, kí ń dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá. Á kó òpin ọ̀sẹ̀ o.
Audio Jungle.